Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kí kò ṣe mí onísáwájà ìsìn aláìní rẹ̀.
Ẹ tí èjì òun ní bíbá.
Ẹni sùn, ẹ fara balẹ̀, ẹ yẹ ká la jìnrìn. Ẹgbọ́n tèmi.
Ee ee.
Gbogbo.
Farabalẹ̀.
Ẹ má
Farabalẹ̀.
Ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi tipẹ́tipẹ́.
Káyà lọ́kọ̀ padà lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ náà.
Ẹ bọ́ bá, ẹ bọ́ bá, ẹ jẹ́.
Lóde ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sọ báyìí
máa máa ṣe máa ṣe máa mú.
Ẹ kó lẹ́gbẹ̀ẹ́ ibẹ̀ ibẹ̀ ló máa bẹ̀rẹ̀.
Ẹ.
Tí owó bá bá sí.
Ẹ̀já mi tọrọ, ẹ̀já mi sí dídè já mi sí.
DJ, right, DJ. Right about now, before I call Spidey. After this, I call Spidey straight. You know what I mean? Like, I go down. Yeah, right now, right now, right now, right now. Save, yeah, save. Wọ́n lọ ṣe lúwẹ̀, ìwọ lọ rẹ̀ tiẹ̀. Ṣé olóṣèlú ló ṣe lọ ṣe tiẹ̀? Wọ́n ló ṣàṣẹ abẹ́ẹ̀sì, wọ́n lọ ṣàtìyẹ. Kọ́lí ní make I run my race, kí wọ́n lọ ṣàtìyẹ. Ah, yeah. DJ, go go ahead. You got me birthday.
In case you don't know, the king of Fuji one in Africa, Alhaji Malaika, Alhaji Malaika, the king of one in Fuji world. Ó pọ̀, ó pọ̀, àgàwọ̀ mi bàjẹ́.
Àgàwọ̀ mi bàjẹ́.
Too much respect to me. Finest àwọn ọmọ jíjọ́. Olùkọ́ Alájí mi o. Alájí wá síbí.
Gbogbo Èkó.
Ó ga. Ilẹ̀ Màláíkà.
Àgàwọ̀ mi bàjẹ́.
Ọ̀nà kíkà ló fún Yorùbá Okay, ladies and gentlemen, let me now give you microphone to my brother for some introduction.
Ó bàjẹ́ tì.
Wanna go now? Safe, safe. Let's go now. One time. Who says a good boy no go blow for Lagos, right? Say, ẹni bá lọ ló máa bọ̀ o. When the hustle must go pay. No one knows tomorrow. Say, no one knows tomorrow. Jíkọ́. Àtọ́bàjọ́ta ẹ máa bọ̀. When the hustle must go pay. No one knows tomorrow. Say, no one knows tomorrow. DJ, help me.
Highness, you say, these people, they don't get you. Things to do. All they do is to sit down there watch you. How you do. You drink and read them talk, you go at them talk. All they wanna do is just talk. So keep walking. Don't give a fuck. They care about what they say. If I cry, if I fall, na me alone go feel am o. Person wey get shoe, na him sabi where the shoe dey pain am, pain am o. Any which way na way. I can't come and kill myself, but I do my thing my way. No, I love my way. You understand? Hala, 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 hala. Ayamalele, ayamalele, ayama, ayamalele, ayamalele, ayama. Make I do my thing my way, do my thing my way. Na my life, dey go give you your day. Make I dey my day, na my life. Okay, happy birthday to God. You say, this one music, baby. You say, see, these people, they no get you. Things to do. What do I call them? Do is to sit down there watch you. How you do? You drink and leave them talk.
Àwọn ọmọ 30 30, àwọn ọmọ 40 40, lọ́wọ́ tí ìjọba làwa wọ́n wá tì kóńbẹ̀. Maserati, ó yàtọ̀ sílé for infinity. Ìjọba kàmúkàmù, ìjọba jìgìjìgì, kóńbẹ̀. Bámi múṣẹ́ ẹlẹ̀, bámi múṣẹ́ ẹlẹ̀, six six on the beat, ó yà Rocky White. Bámi múṣẹ́ ẹlẹ̀, bámi múṣẹ́ ẹlẹ̀, bámi múṣẹ́ ẹlẹ̀, six six on the beat, ó yà Rocky White. Ọmọ sẹ́lẹ̀ kòdé, ọmọ sẹ́lẹ̀ kòdé, àti mọ̀ gé mu yìí. Ọmọ sẹ́lẹ̀ kòdé, àti mọ̀ gé mu yìí. Ọmọ sẹ́lẹ̀ kòdé, àti mọ̀ gé mu yìí. Ọmọ sẹ́lẹ̀ kòdé, àti mọ̀ gé mu yìí.
Wọ́n ti kọ́ mi wọlé o. Wọ́n ti máa lọ́wọ́ òṣìṣẹ́ wọlé ìnáwó ṣe máa lọ́wọ́ o. Èmi tí mo kọ́ lọ, tí mo ti fọ́ kọ́ náà, tí mo fọ́ nílẹ̀ gbọ̀ngàn mi bí kìlọ̀, wọ́n kí mo tọ́ náà. Wọ́n yá kí kò bá sùn, wọ́n yá kí kò bá sùn, kò bá sùn kò tún sí o. SK 6K, bá mi wọ lọ́wọ́ tó kó tún fún ilé ìlú kó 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 wọ́n.
As you can see, Alhaji Malaika is doing this one for the celebrant in case you don't know. Oh, DJ on the ground music, on the ground music. Alhaji is doing this one. Pass Yahoo. One time. Alhaji Malaika. Kibla Fuji one. One time. One time. Malaika in the house, ladies and gentlemen. Number one, Kibla Fuji. One in Africa. In case you don't know, spend money and season, bring the money. Number one, Kibla Fuji, Chawo, Wọ̀nyí Alhaji. Pasiawu, Kibla one. Ladies and gentlemen, oh my God. I see international footballer, Tata Sylvester. Tata Sylvester in the building. International footballer, Tata in the building. Tata in the building. International footballer, Mr. Slide. Oh no. Where's Jacob? Where's Jacob? Walk it back. Walk it back. One time. Yeah, to the wire. Sọmọ náà, ó pọ̀. To the wire, ilé fún mẹ́. Alájọ ẹ̀ka, èyí náà tó gbogbo ìlú fún 17. Jacob. Happy birthday, Baba Jigo.
Make I tell you something. I promise I do to make the money.
DJ.
Wọ́n máa ń yan àwọn ìmọ̀ nípa ìyàwó àbúrò ṣìyàn olè olè ọmọ olè yẹn mi ò fẹ́ owó ẹ̀ mọ́ àti ìyàwó àtọmọ ẹ̀ olè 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 ọmọ àwọn tí ó rí oṣù olè ọmọ ẹ̀ máa ń lakú ni olè. Ọ̀gbẹ́ni fẹ́mi sọmọ eight mi ò mi mọ́ pa ẹ o. Ẹ bá sọ owó fún sọmọ eight mi pàfọ́ọ̀mù o.
Ó ti kó tòsí. Ó ti lọ sẹ́. Ó ti kó tòsí. Ó rí mi. Tàbí fi ọ̀bọ̀ ló ṣe rí. Wọ́n ti ọ̀bí.
Ọ̀gbẹ́ni Chimo H. Máa fẹ́ sí fún ẹbí. Kí ló dé tó fẹ́ máa ń darí mi? Ọ̀gbẹ́ni Chimo H.
This now,
Máa fẹ́ sí fún ẹbí.
Meanwhile, my age is 40. Ó mà ti 20. Èrè lọ́wọ́ mọ́mì. Òun pẹ̀lú dádì. Ìjọba nàgbà kú. Music máa bá kú. Túndé Ednut. Ó ti pẹ́, ó ti pẹ́ tẹ́tí gbọ́ mi sẹ́yìn. Mo sáré lọ gbàdúrà wá láti ìlú Ìsẹ́yìn. Ẹni bá wọ ẹ̀dẹ̀ nílé fọ́ ọ̀rọ̀ mi sẹ́yìn. Kọ́ sí bá wẹ̀yìn mo máa lọ́lọ́run bàbá mi lẹ́yìn. Ẹ̀yin ọmọdé kí ló dé tẹ́rí mi tẹ́ fẹ́yìn? Ṣé torí sọ́gbà ní gbogbo yìí fi rẹ́rìn? Èmi tí àwọn òyìnbó tẹ̀ ti dánwó ológo. Mo ti kàwé ní sísọ mi kì í ṣe olódo. Mo mọ bí tí mo lọ sún ẹgbẹ́ ṣe ológo. Ẹ bá mi wọ́n kàlà kó sáré fún mi ní ṣoko. Ní kékeré gbogbo ilẹ̀ láìsí gbogbo. Ẹlẹ́rìí lọ́dọ̀ lórí kan pè ní yóyò. Lọ́wọ́ wọ́n wà ní àkọlé kẹ́ tó dé sàbò. Ní kékeré mo sá. Mo lè jẹ́ àkàrà, mo lè fi ara sáré. Ẹ bá mi gbàgbọ́, ẹ bá mi kálẹ̀ níyà méje. Ilé ayé mi máa wọlé wọn kékeré.
Ọ̀gbẹ́ni ìṣòwò ẹ̀ má lọ kọ́ sí, má lọ fẹ́ sí, fún ẹ̀dẹ̀ mi. Kí ló dé tó fẹ́ máa ń darí sí? KS1.
Ọ̀gbẹ́ni Chimo H.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.